In the last 4 days, I've been at the park consistently 6:30 every day. And I discovered that the problem or the challenges were being magnified essentially by management issues, not necessarily the challenges. Yes, we have a reasonable number of our students that queue up, but if you see the order with which they transcend, you will agree with me that it's not as bad as people are looking at it.
The orderliness
The cost, of course, that is difficult for people outside to appreciate, forgetting that if you join a vehicle from Terminus to university before now, it will cost you about 450. But now it will cost you less than 300. But still, it is this high number. And unfortunately, the problem is magnified and compounded by entrenched interest. With due respect, people that are running one form of business or the other felt that relocating the park will affect their business. So they start sending out different narratives. With the students that are more affected, quote and unquote, in terms of the... Now, for the students, I have said it, I sent a note, a message to them a few days back, calling attention to the fact that, yes, it is a temporary discomfort.
on ground.
We are hoping and believing that in the next few days, and I'm saying it with all sense of responsibility, in the next few days, we'll have some of these vehicles arriving on our campus by God's grace. And of course, what that will mean is that the current challenges will face, and it will have been as if nothing has happened.
To fizzle off. It never happened.
We believe that one of the challenges that also contributed to the magnification of the problem is the fact that our timetable appears skewed on Mondays, on Monday mornings. And of course, we have discussed with the GNS, we have discussed with GSC, we have discussed with our colleagues in the various faculties that let us explore the learning management system that is available to us in our portal.
Yes. The general overseer.
Our own Vice Chancellor, Professor Wahab Olasupo Egbewole, and I think he has been giving us insights on the happenings within the university and the forthcoming anniversary, 50th anniversary, that will be commencing on the 23rd of this month. And I'm sure all hands on deck. I must tell you, it's going to be explosive. You can't waste to be part of it.
With the number of universities that we have in Nigeria today, have we been able to create access for all students that are willing to go to school?
To go to school.
I say no. So, of course, that would give need for creation.
Creation.
But if we are creating, are we creating just to satisfy political needs? Are we creating just to ensure that every constituency has a university?
A university.
No. If we are creating, we are creating to expand access. Now, even at that, the existing universities and educational institutions do not even have enough facilities to take care of it.
Universities. Facilities.
So, for me, the two are not mutually exclusive. They are indeed complementary. We need more, but there's also the need for us to provide for the existing, so that one, the existing
For the existing ones,
Universities.
institutions will have opportunity to take more. For instance, we are expanding our facility in the College of Health Sciences to ensure that the dentistry program is doubled, the medicine and surgery program is doubled, the nursing program is doubled, and the pharmacy program is doubled. If we have that, what that means is that currently we have 150. It means we'll be able to graduate every year 300 medical Students from our currently we have, is it 100 or 150 in nursing, which means it will double to 300.
300 plus.
In fact, the 100 level students have more than 8,000 of them are already onboarded on the NELFUND platform, so that they will have that access, that opportunity. People say, oh, it's loan, they will pay back. Yes, it's part of allowing our students to be responsible for their life, even outside of the degree, because it's part of those things that we also need to do. We also introduced the U Inspire program. What the U Inspire program does is to ensure that apart from your BA, BSc, LLB, B Engine, and every other doctor of optometry, doctor of pharmacy, MBBS that you are going to hand from university, you will still have some other certificates that will imbue you with skills in terms of leadership, in terms of technology, in terms of innovation. And talking about innovation, we will unveil the Innovation Hall before the ultimate 50th anniversary hall.
Àgbà fún iléèwé fásitì Ìlọrin, ọ̀jọ̀gbọ́n Wahab Ọlásùpọ̀ Ẹgbẹ́wọlé, amòfin àgbà, àwọn ni a ti ń bá fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ láti ẹ̀ẹ̀kan. Láìpẹ́ láti ojú òpó lẹ̀ tẹ̀yìn aráalé ẹ̀ láǹfààní láti béèrè béèrè lọ́wọ́ wọn tàbí gbà wọ́n nímọ̀ràn tàbí gba iléèwé fásitì Ìlọrin mọ̀ràn, yálà lédè òyìnbó tàbí ní èdè Yorùbá.
Kí la wá fẹ́ fi bílíọ̀nù yẹn ṣe? A fẹ́ kọ́ ohun tí wọ́n ń pè ní innovation and transcript hub. Well, Àwọn àlọ́mọ a máa tú yẹn.
Ibùdó ìmọ̀ ẹ̀rọ ìdàgbàsókè òde òní.
Kí ni ó tó máa bí fún wa tá a bá fi kíní lọ́lẹ̀? Àkọ́kọ́ ni wípé tọmọ bá jáde níbí, a ti dé stage yẹn o, a ti wà nípò yẹn báyìí pé tọmọ bá jáde lónìí, yàtọ̀ sí pé yóò gba certificate ẹ̀ lónìí, tó bá fẹ́ lọ tẹ̀síwájú láàrin ìṣẹ́jú 10, wọ́n ó rí èsì gbogbo ohun tó ṣe lọ́dún 5, lọ́dún 6, lọ́dún 7 ní ibi tí ó bá lóun ń lọ. Ṣùgbọ́n eléyìí ò tí ì tó. A fẹ́ bá dé ní tá a fi pè lórúkọ pé a fẹ́ transcript hub ni wípé a fẹ́ kó jẹ́ wípé tó bá jáde ní 1970, ní 1980, ní 1982, ó yẹ kó ṣeé ṣe kí ní àárín ìṣẹ́jú 10 yẹn náà kí wọ́n béèrè nípa ẹ nínú ọ̀dọ̀ wa, ká dẹ̀ lè sọ nípa ẹ̀. Now, tá a bá wá ń sọ̀rọ̀ nípa innovation, ibi táyé délé ní ìpele mẹ́ta ni wọ́n gbé ọ̀rọ̀ yunifásítì sí. Wọ́n sọ̀rọ̀ ìkẹ́kọ̀ọ́, wọ́n sọ̀rọ̀ ká máa ṣe ìwádìí, wọ́n dẹ̀ sọ̀rọ̀ pé ká mójútó ìlú wa.
iṣẹ́ ìwádìí,
But ìkẹrin tí wọ̀ ọ́, ìkẹrin yẹn náà ni innovation. Torí pé innovation ni ọ̀la àgbáyé. Innovation ni ó ń sọ bí àwọn ọmọ ṣe ronú yàtọ̀ sí tí wọ́n ń kọ́ ní kíláàsì wọn. Ni ó máa sọ báwo ni irú ìpèníjà wo là ń ní ládùúgbò wa tí ó yẹ ká mójútó. Ní tó wá dùn mọ́ mi ni wípé àwọn ọmọ wa ti wọ́n láì tiẹ̀ tí ì máa ṣe gbogbo eléyìí. Ní tán pè ní artificial intelligence, we trained about 700 of them nísìnyí. And tó máa wá yà wá lẹ́nu ni pé a máa sọ rò pé tá a bá ń sọ̀rọ̀ technology, tá a ń sọ̀rọ̀ innovation, tá a ń sọ̀rọ̀ gbogbo ẹ̀, àwọn tó wà ní computer science, tó wà ní computer engineering, tó wà ní mechatronics, tó wà ní ni wọ́n mọ̀ ṣe. Bẹ́ẹ̀ kọ́, ẹni tó ń kọ́ Yorùbá, ẹni tó ń kọ́ performing arts, ẹni tó ń kọ́ Islamic studies, gbogbo wọn ló wá wọ́n tiẹ̀ pé yege ju àwọn tó wà ní
Kọ̀ǹpútà tó ń ṣe.
àti gbogbo eléyìí tá à ń sọ yìí. So what n tí yẹn ń tọ́ka sí fún wa ni wípé tí a bá re àwọn ọmọ wa yìí dáadáa, wọn ó tọ́jú Nàìjíríà ju bó ṣe wà yìí. Ẹ sọ̀rọ̀ sustenance of legacy. Àpọ́nlé ni foreman, ẹnìkan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin, ẹnìkan sì já wa dé. Ọlọ́run ní kí a máa rí legacy yẹn gbé sókè torí pé a ní àwọn òṣìṣẹ́ tí wọ́n dángájíá, a ní àwọn ọmọléèwé táwọn náà ò máa bá wa fà sílẹ̀ bá a ṣe ń fà sókè. Eléyìí la fi ń dúpẹ́ ní gbogbo ìgbà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ wa àtàwọn ọmọléèwé wa. Ẹ̀kejì, ẹ jẹ́ kí n fi dá yín lójú wípé àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin èmi Àti gbogbo àwọn tó wà láyé nínú àwọn tó ti ṣe vice chancellor kọjá. Kí n tó wá síbí, ẹni tí èmi gba ipò lọ́wọ́ ẹ̀, ó wá fún induction àwọn medical students. Inú dídùn náà ló máa ń mórí yá. Ojú la máa tẹ́ ká tó tẹ́ ní.
Ká tó tẹ̀lé.
Tí a bá lájọṣepọ̀ tó dáa, a ní rírú wọn kí wọ́n máa padà wá. Bákan náà, láti tún fi yé wa wípé kì í tiẹ̀ ṣe láàárín àwọn tó ti ṣe vice chancellors kọjá láti lájọṣepọ̀. Nínú 50th anniversary yìí, àsìkò kan wà tá a fi lẹ̀ fún gbogbo àwọn tó ti ṣe agbátẹrù ètò nínú yunifásitì wa kọjá, vice chancellor ni o, deputy vice chancellor ni o, registrar ni o, bursar ni o, librarian ni o, láti jọ tún fi ikùn lukùn láàárín pé òkè 50 là ń ṣe yìí o, báwo lẹ ṣe ṣe tó fi débí, kí làwa náà ń ṣe tẹ́ ẹ gbélé wa lọ́wọ́, kí ló yẹ ká wá máa ṣe tá a bá ń